Ajeta iwlua seke ya ikwen yo bode o bode o bode. Nata iwlua seke ya ikwen yo bode o bode o bode. Andwa gede ọsade ọmọ gẹsàn jáde fún gèdè ìbò ẹ fún gèdè ìbò ẹ o bò ẹ o. Andwa gede ọsade ọmọ gẹsàn jáde fún gèdè ìbò ẹ fún gèdè ìbò ẹ o bò ẹ o. Agbọ̀ngbọ̀n gbàgbọ̀n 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 tún jáde fún gèdè ìbò ẹ fún gèdè ìbò ẹ o bò ẹ o. Fún gèdè ìbò ẹ o bò ẹ o. Akọni kla gba soso gba ju ọsọ wọn tó abla mọ ọsọ wọn ká yẹ. Ameke agbanu ẹ kana, ameke agbanu ẹ kana. Yẹ dodi wọn gbi o, kaya kani si ju osake pọ́ngbé. Ne pààyè iná ẹ̀ wọ́n gbi o, kaya kani si ju osake pọ́ngbé. Ablasi afẹ́ kàmí àgbi o ke pọ́ngbé o, kaya kani si ju osake pọ́ngbé.
Waji wɛ kene o lɛ ya di sa ju Yesu wa fi tɛ wa kan. Ŋgbɔn wɛ kene o. Baba mora o amúlé o semu ke o ma kí ani wọn o kàn dá kan múnu o. Iná sèyìn dín ní o láyé. Ke pọ́ngbé o, kàkà ní sí ju o sa ke pọ́ngbé. Ìtún tẹ tún yẹn bila, ìtún tẹ fọ́ yẹn yí yẹ, ìtún tẹ níyàn gbà ní. Kàyàká ní sí ju o sa ke pọ́ngbé. Ke pọ́ngbé yo, yẹ kàyàká ní sí ju o sa ke pọ́ngbé. Yẹ ṣe ni wọ́n wí o, ọmọ jẹ́ ọ̀wọ́n àtúwẹ̀. Ke pọ́ngbé yo, ke pọ́ngbé, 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 pọ́ngbé o fàyè. Kẹta na so ká na tó àná yẹn. Máàkì bó si ó fàyè yọ̀ǹda. Ìmọ̀ ẹ̀ líle yìí o, kàkà ní sí ju o sàgẹ̀. Ke pọ́ngbé yo, kàyàká ní sí ju o sàgẹ̀ pọ́ngbé. Yẹ bilẹ̀ ìbò ni ọmọ. Ayé fọ́n tẹ́lẹ̀ bila dé yẹ bila fẹ̀ yẹn. Tẹ́ tiamani o, tiamani o. Bila yẹ di sàyùmọ́ o. Ìyàwó ẹ̀ o, ìyàwó ẹ̀ o. Kẹ́ wulẹ̀ wulẹ̀ dé ma jì o. Iná o. Ẹ báyìí ilé kàjà gbọ̀jà kò mú àtàfẹ́. Àjíwá kéne. Ke pọ́ngbé o, kàyàká ní sí ju o sàgẹ̀ pọ́ngbé. Tọ́tàn àjàpọ̀ yán tẹ̀gẹ̀, mọ̀ pàdé yọ̀ pa fẹ̀ yẹn. Ne da jẹ́ jẹ́jẹ́. Àólé. Ọba kẹ́ni ọgbà wo, kẹ́ni ọgbà wo, kọ̀ọ̀kan kẹ́ni ọgbà wo. Wọ́n pirata ní ọwọ́ yọ, pirata ní ọwọ́ yọ, pirata ní ọwọ́ yọ. Wẹ̀ náà ló ń yẹ fúlàgà àgbẹ̀gbẹ̀. Ẹnẹ́ ẹ̀ bó ní àmọ́. Jiboli wọn bá ọba tu ọ̀sẹ̀ kọ́ nà máa wọn jáde ẹ̀ ọ̀hún ṣe ju àdáwéjẹ́. Mánà ẹ̀fún ẹ̀wẹ̀ yò. Sáyé kẹfún ẹ̀wẹ̀ yò. Kàyàká ní sí ju ọ̀sẹ̀ kẹfún ẹ̀wẹ̀. Kèye tá nà so ká ọ̀nà tún àná yẹn mẹ́ẹ̀dì mo sì ó bàjẹ́ yún dá. Kébó yán kí n ká pàdé yẹn yẹn. Wẹ́ẹ́ yẹn dé jà ìsẹ̀yẹ. Kèye fúlàtà ẹ̀sán kà kúrọ̀ pẹ̀lẹ́ kú ẹ̀. Tuani wọn pa ẹ̀ bàjú. Ìmọ̀ ẹ̀ líle yóò yá àmà kí pẹ̀ndẹ̀ ò sẹ́yìn. Ìyá o, lẹ́jà gbùgbà sí náà yá gbùgbà. Ajá na nìtàn jẹ́jẹ́ tán na. Onítàn tán tó wẹ̀ jẹ́ tán mọ́ sí yóò gbọ́gbọ́. Àyà gbùyà o, yá gbùyà o ní. Yìí lójú ẹ̀ pàná yìí, àṣẹ o ló amúra kò kọ́ka. Jamani. Ke pẹ́ngbé o, kàyàká ní sí ju o sàkè pẹ́ngbé. Àjẹ́ bilẹ̀ bò ní àmọ́. Rẹ́pìlẹ̀ jíbilẹ̀ gbàtọ̀ yà wọ́n. Àjẹ́ ìmọ̀. Sílẹ̀ kìnyẹn jẹ́ wẹ́kú yẹ. Ẹ̀sìn dòdì ni o sẹ́yìn.
Pointa yo, anda mo bonyo. Ke pwengbi yo, ye kaya kani si yuo sa ke pwengbi. Ke kwan gbe wọ ŋun bla kan yin wuli yɛ. Kla sa ke wen ka ni place yin yɛn mɔ da o ban ye. Jeri in mɔ lile yo yɛ anyo mɛ ke ye dɛ wɔ sa ye. Ayaguya, ayaguya o. Yɛ dodi awɛ kɛ wɛ o. Wọ́n di adun ọ̀di asolo ɛ. Flaila, flaila, atasi apɛ kami awiye. Bia bia arba kaga wọn si agble dɔ na nyun wo. Yɛ kɛ ade dúró fɛ ne fɛ bó pàdé pàkó fín ni o. Mọ̀lẹ́dì náà tó bẹ dọ́ ọjọ́ kẹta kó dúró. Bíbélì lọ àdé pọ̀ bébè yo.
Ke pwengbi yo, kaya kani si juwo sa ke pwengbi. Kaya kani si juwo sa ke pwengbi.